Wish you happy birthday, Fẹ́mi Arọ́jọ́. Every December 2nd is your day. Fẹ́mo, ó ṣe pàtàkì ká rántí ọjọ́ abínisáyé. Ká fìdùnnú hàn sólúwa ọba tó dá wa sí. Because ọ̀pọ̀ ló fẹ́ dọ́jọ́ ìní tán ti dẹni ìgbàgbé. Fẹ́mo, a ò fi yọ wọn, ọpẹ́ la fi ń dá. Bàbá tó dá ẹ sí tilétilé tẹbí tará. Ó fìfẹ́ hàn sí ẹ lórí iṣẹ́ ẹ, ohun gbogbo lọ dédé. Lórí aya, lórí ọmọ, kò sí wàhálà rárá. Ẹ̀mí ẹ tó ṣọdún èyí o, á tún ṣẹ́ mi sí rẹpẹtẹ. Ọkọ Abíọ́lá, Èdùmàrè tó fi ṣúgà sílé ayé ẹ Fẹ́mo.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà. Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Èdùmàrè tó fi ṣúgà sáyé ẹ Fẹ́mo.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ọmọ wọn lọ́yẹ̀ Èkìtì yénu ó máa pè ẹ́.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Aláṣẹ Dami Group Company nílùú London.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ọkọ Abíọ́lá, ọmọ wọn lújẹ̀ṣà, ọmọ Asúnlẹ̀gàn.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ìjẹ̀ṣà ṣeré onílẹ̀ obì, ẹlẹ́ni àtẹ̀ká, ẹlẹ́ni ẹwẹ́lẹ́.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Àyàwó lọ́yẹ̀ Èkìtì yénu ó máa pè Abíọ́lá.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Bàbá ọlọ́jọ́ ìbí ẹni December 2nd.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ìwọ ni bàbá Dámilọ́lá, olóríire ọmọ.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Bàbá dára sí mi, ọmọ tó jọ dádì.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Bàbá Dámisọ́lá, òrékelẹ́wà ọmọ màmá ẹ̀.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Fẹ́mi, Èdùmàrè tó fi ṣúgà sílé ayé ẹ̀ tó fi ọ́nì sí.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Onímọ̀ kóró bí ti wù kó mọ, kó bẹ́ẹ̀ ṣàmì àdúrà.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Dami Group Company nílùú London ní wẹ́yìn láíláí.
Kí wọ́n má ṣe mọ̀
Lókèlókè láyé ẹ, wàá máa kéré ògo wálé lágbára ọlọ́ọ̀bá ni.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ọmọ wọn lọ́yẹ̀ Èkìtì, mo sì máa bá ẹ débẹ̀ lọ́kọrin láìpẹ́.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ìwọ lọ́mọ alágogo àjílù kérékéré lọ́jọ́ ọ̀sẹ̀ ní Sunday ní ṣọ́ọ̀ṣì.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Kí wọ́n má ṣe mọ̀ kóró láyé tó wọ́, ọmọ wọn lẹ́kìtì.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Àná wa lùjẹ̀ṣà, olówó orí ọkọ̀ Abíọ́lá.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Àná sílẹ̀gàn yénu o máa pè ẹ́ o yé.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
London ni bàbá ń gbé tó pa wá díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ìwọ má ṣe mọ̀ kóró láyé tó wá.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Fẹ́mi Arọ́jọ lọ́jọ́ ìbí ẹni, gbogbo ara mo kí ẹ.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Èdùmàrè tó fi ọ́nì sáyé ẹ.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ibi oyin bá wà, ìrà pé bò ní aṣọ náà bá.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Owó á máa pé bù ẹ́, ọlá máa pé bù ẹ́ rẹpẹtẹ.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Àlùbáríkà á fi ilé ẹ̀ ṣe lé lágbára ọlọ́ọ̀bá fẹ́ mú.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Òní fọwọ́ ẹ gbọ́mọ sí, òní fọwọ́ ẹ gbáyà sí.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Lókèlókè láyé ẹ, lókèlókè lọ́dọ̀ ẹ.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ó ti náwó rí kò sówó mọ́, bàbá má fi kọ́rọ̀ ẹ fẹ́.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Òní nìkan dáṣà yí ẹ.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Orí ti dá ẹ nígi àràbà, òní wálẹ̀ láéláé.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Fẹ́mo, kí wọ́n má ṣe mọ̀ kóró láyé tó wá.
Kí wọ́n má ṣe mọ̀ kúrò láyé tó wà.
Ọmọ ní Fẹ́mi, Fẹ́mi Arọ́jọ. Ọlọ́jọ́ ìbí èyí December 2nd.
Aláṣẹ Dami Group of Companies nílùú London. Ọmọ wọn lọ́yọ́ Èkìtì ajáyé orí ẹ lọ. Olówó orí ọkọ̀ Abíọ́lá ọmọ Súlẹ̀kàn. Ìwọ ni bàbá Dámilọ́lá, bàbá Dámiláre, bàbá Dámisọ́lá, àwọn ọmọ alálùbáríkà. Àwọn ọmọdé yìí wọ́n dàgbà, wọ́n àdògbò, wọ́n ṣe fún ẹ jẹ. Fẹ́mi lọ́wọ́ yìí, bàbá ti sọ ẹ́ di apàṣẹ o. Bàbá ti sọ ẹ́ di apàṣẹ. Ìwọ ni Fẹ́mi mo bá ròde. Ọkọ Abíọ́lá yé lóní tèmi. Ọmọ wọn lọ́yẹ̀ Èkìtì, àná wa lújẹ̀ṣà, gbogbo ara mo fi kí ẹ. Àní bàbá ti sọ ẹ́ di apàṣẹ o. Bàbá ti sọ ẹ́ di apàṣẹ. Fẹ́mi Arọ́jọ, àwọn ti RCCG Power of Jehovah ìyẹn nílùú London. Olóríire yé mo bá ròde, àìṣe bàbá ti sọ ẹ́ di apàṣẹ o. Bàbá ti sọ ẹ́ di apàṣẹ. Ó wá ní kí pé Jìyó Jìhófà alágbàwí o ṣé.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Jìyó Jìhófà alágbàwí o ṣé.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Jìyó Jìhófà alágbàwí o ṣé.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Bẹ̀dá mọ núrò ó yẹ kó mọ pẹ́ dá.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Lọ́jọ́ ìní tó fún ẹ lọ́dún tuntun rí.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Ẹ̀rù bá mọ́nú rò ó yẹ kó dúpẹ́.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Ọkọ Abíọ́lá mo bá ròde, ọmọ wọn lẹ́kìtì kété.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Aláṣẹ Dami Group of Company nílùú London.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Bàbá ọlọ́jọ́ ìbí èní December 2nd.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Jìyó Jìhófà alágbàwí o ṣe.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Ọba tó fún ẹ lọ́dún tuntun rí, appreciation rèé o.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Jìyó Jìhófà alágbàwí o ṣe.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Àwa ọ̀rọ̀ fáyọ̀ bí o ṣọpẹ́, ọpẹ́ la mú wá.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Adániwáyé sátì lókè, bàbá gbọ́ pé àwa.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Jìyó Jìhófà alágbàwí.
Jìyó Jìhófà alágbàwí o ṣeun.
Èrò pọ̀ rẹpẹtẹtẹ tán ní mákẹ́ celebrant. Charles Miratatai Arọ́jọ́. Ẹ̀dá broda ìyẹn nílùú London. Oníjẹ́gẹ́dẹ́ bá kí àbúrò mi ọlọ́jọ́ ìbí èmi Fẹ́mi. Bọ́sẹ̀dé ò gbẹ̀yìn rárá rárá ọlọ́nà dé. Dèjì Arọ́jọ láti Amẹ́ríkà ó fòun ránṣẹ́. Mr. Délé Asúlẹ̀gàn mi ratata yìí. Anẹ́ ọmọ wọn lùjẹ̀sà mọ́dúrà panadà. London connection gbogbo wọn náà ní kí ẹ. Bọ́lájí ọmọ ológo America connection. Ìmúlẹ̀ celebrate mi ratata Fẹ́mi Arọ́jọ òun náà ní kí n kí ẹ pẹ̀lẹ́ ológun ọdún. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀ ẹ̀ o. Fẹ́mi ọ̀pọ̀ Abíọ́lá ọlọ́láyé mo bá ròde gbogbo ara mo kí ẹ. Kúnlé Adéàgbò London connection rẹ ó ní kí ẹ. Mú ìwà fohùn ránṣẹ́ láti London.
Démọ́lá Ọ̀jẹ́ pẹ̀lú ìyàwó ẹ̀ Tina, àwọn ti London Connection, gbogbo wọn pátápátá náà pé àpẹ́. Àyà Ọ̀gíní náà ò gbẹ̀yìn. Fẹ́mi Ọ̀gíní, ọmọ wọn lu Ìjẹ̀ṣà mọ́dù àpànàdà. Ìjẹ̀ṣà rídìí ìṣáná ilé láti múná roko. Fẹ́mi Ọ̀gíní, ọmọ wọn níléṣà. Bàbá fẹ́ràn mi rà tàtà, ó nínú rẹ̀ yẹnu ó máa pè ẹ́, ó ló fowó lẹ̀ tó ní kí n ṣe fún ẹ. Ó ní kí n bá ń kí Fẹ́mi ọlọ́jọ́ ìbí èdè arọ́jọ, ọmọ wọn lọ́yẹ̀ Èkìtì. Gbogbo Jet Club pátápátá, gbogbo wọn pátá náà ní máa kí ẹ. Ẹ̀mí aṣọ pẹ̀ o, ẹ̀mí aṣọ pẹ̀ o, ẹ̀mí aṣọ pẹ̀ o, Fẹ́mi, ẹ̀mí aṣọ pẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ẹni, every December 2nd lọ́jọ́ tán bí ẹ sáyé. Olówó orí ọkọ Abíọ́lá, Abíọ́lá ọmọ wọn níléṣà, asílẹ̀gàn mi ratata yìí, London Connection. Ìwọ ni bàbá Dámilọ́lá, bàbá Dámiláre yẹnu wọn máa pè ẹ́, bàbá Dámisọ́lá, àwọn ọmọ tọ́jọ́ ọmọ mi tọ́jọ́ dárí. Fẹ́mi Arọ́jọ, ẹ̀mí aṣọ pẹ̀ o,
Ẹ̀mí aṣọ pẹ̀ o.
Èmi Jẹ́gẹ́dẹ́ mo sọ wípé ẹ̀mí aṣọ pẹ̀ o, yé, ẹ̀mí aṣọ pẹ̀ o. Fẹ́mi Ọ̀gíní ló fowó lẹ̀, ó ní kí n sọ wípé ẹ̀mí aṣọ pẹ̀ o, yé,
Ẹ̀mí aṣọ pẹ̀ o.
Bàbá fẹ́ràn mi ratata. Fẹ́mi Ọ̀gíní, London Connection, ọmọ wọn nílùú Iléṣà. Tímọ́tímọ́ Bọ́dé Thompson, Evangelist Bọ́dé Thompson, akọrin bí ẹni láyé nílùú London. Òun ló ní kí n máa pé ẹ̀mí aṣọ pẹ̀ o, yé, ẹ̀mí aṣọ pẹ̀ o.
Happy birthday to you. Ẹ kú ọdún.